Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlìkẹ́ọlá, àtọrọ àlékún salatu wa salam fanabi Muhammadin sallallahu alayhi wa sallam. Àbí Allah ní ọlá ńlá rẹ̀ bá ní sàlékún kí ànábì, bá ní sàlékún ọlá ànábì. Gbogbo ẹni tí ọ̀gá àti súnà ànábì ò fi ga, Olúwa dákun, mọ́sẹ̀ ìkún máa ga o. Gbogbo àwọn tó ń gbèrò gíga láyé, àmọ́ láníyàn àwọn bí súnà ànábì ò ṣe dùkú náà ṣiṣẹ́ tọ̀. Àbẹ̀lẹ̀ ọba àlìkẹ́ọlá bó ti máa ń rè kánná olóńgbò tí ò ní lè pààyàn bìlẹ̀ tàṣí pé yóò pa ọ̀fán mọ́sàbá ní rè kánná wọn. Bá ní ṣe súnà ànábì ní tí ó ga tí a kò ní gaba bá ní rẹ̀ bídí àṣetọ́ nílẹ̀. Wala hawla wala quwwata illa billahi al-ali al-azim. Ẹ̀yin olùgbọ́ wa alápọ̀nlé, ẹ̀yin ará wa káàkiri gbogbo àńlẹ́yé tẹ́ ti ń gbọ́ wa, a tún kí ń káàbọ̀ sórí ètò yín, ètò wa, Fiqhu Asma'il Husna, àgbọ́yé àwọn orúkọ Ọlọ́run ọba àlìkẹ́ọlá eléyìí tí ó rẹwà jùlọ. Tá a bá gbàgbé, àwọn Yorùbá ní níbi tí a bá roko sí níbẹ̀ là á gbé bá a. Níbi tí a fi ọ̀rọ̀ kọ sí, òun náà ni wípé àwọn orúkọ Ọlọ́run ọba àlékẹ́ọlá yìí, Ọlọ́run máa ó filẹ̀ fún gbogbo ẹ̀dá rẹ̀ ká lè bá a máa fi pè é, ká máa fi bẹ́ẹ̀, kíkọ̀ọ̀kan nínú àwọn orúkọ yìí kó lè bá a ṣe é lò fún ẹ̀sìn wa, kó ṣe é lò fún àdìọ́kàn wa, kó sì ṣe é lò fún ìgbésí ayé wa. Allah ní walillahil asmaul husna fad'uhu biha. Wọn ọba ẹlẹ́dàá yín tóun lẹ́tọ̀ọ́ síjọsìn lóhun nìkan, òun ló ní àwọn orúkọ tó rẹwà o, tóun sì fẹ́ kẹ́ ẹ máa fi bẹ òun. Nínú àṣìṣe àwọn èèyàn, àwa mùsùlùmí, ní orí pé à ń forúkọ Ọlọ́run ọba àlékè ọlá, à ń fi bẹ̀, à ń fi pè é. Nínú àwọn àṣìṣe tó gbajúmọ̀ tó jẹ́ wípé ó ti ń rápá wọ ọ̀dọ̀ àwa aláwọ̀ dúdú náà, ó náà ni eléyìí tí wọ́n ń pè ní biogeometry. Biogeometry yìí ó jẹ́ ìmọ̀ kan tí ọ̀jọ̀gbọ́n kan tí à ń pè ní ọ̀mọ̀wé Ibrahim Karim láti ilẹ̀ Cairo ní ilẹ̀ Egypt ní ọdún 1968 tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ pé àwọn ṣe àgbékalẹ̀ ìmọ̀ kan. Ìmọ̀ yìí jẹ́ ìmọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ ìjìnlẹ̀ eléyìí tí ń rí sí bá a ṣe lè ṣe ìtọ́jú ara pẹ̀lú àwọn okun àtìta bíi àwọn àwòrán, àwọn ìrísí nǹkan, bí àwọn àwọ̀ oríṣiríṣi, shapes, colours àti àwọn external energy láti lè bá a lò kó lè bá máa jẹ́ ìwòsàn inú. Wọ́n ní àwọn ṣe àgbéjáde wípé àwọn orúkọ Ọlọ́run ọba àlékè ọlá tí wọ́n bá pè wọ́n, tí wọ́n lo ohùn tí wọ́n fi pè é lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan, àwọn rí i dájú pé àwọn ohun yìí ó ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn iṣan àti oríkèéríkèé ara wa, tí orúkọ Ọlọ́run kọ̀ọ̀kan ó ní àìsàn kọ̀ọ̀kan eléyìí tí máa ń wò. Èyí gangan náà ń pè ní biogeometry, pé ká gbé àwọn orúkọ kan kalẹ̀ ní àwọn orúkọ Ọlọ́run tí ó sì ní àwọn ìwòsàn tí ó máa wò. Bájọba bá ìṣàtúpalẹ̀ gbogbo ẹ̀, wá ka àwọn orúkọ Ọlọ́run àtàwọn àìsàn tí wọ́n máa wò. Àìsàn ojú, orúkọ Ọlọ́run tí ó wò. Àìsàn etí, orúkọ Ọlọ́run tí ó wò. Àìsàn ọkàn, orúkọ Ọlọ́run tí ó wò. Àìsàn eegun ara, orúkọ Ọlọ́run tí ó wò. Àìsàn orúnkún, àìsàn ọkàn, àìsàn jẹjẹrẹ, àìsàn irun orí, gbogbo ẹ̀ pátá bàbá ìgbókọ jáde fún. Lápẹẹrẹ, ó ní àsẹ̀míhù, orúkọ Allah tí ń jẹ́ àsẹ̀míhù, ó ní ń wo gbogbo ohun tí máa ń jẹ́ àìsàn etí sàn. Ànáfíhù, ó ní ń wo gbogbo àìsàn inú eegun sàn. Àrọ̀úfù, ó ní ń wo gbogbo àwọn àìsàn inú ọkàn sàn, àti oríṣiríṣiríṣiríṣi báwọn tí bàbá ń lélẹ̀ kalẹ̀ ìyẹn alára wa. Eléyìí tí wọ́n ṣàgbékalẹ̀ jáde yìí, àdàdálẹ̀ ni nínú Ìsìláàmù. Ọlọ́run ọba àlékè ọlá jẹ́ yíya pé ọ̀nà kan ṣoṣo tó ń fi gbé àwọn ókọ kalẹ̀ fún wa, walillahil asmaul husna fad'uhu biha, ká forúkọ yìí ká fi bẹ òun ńlọ ní Ìsìláàmù gbé kalẹ̀. Kìí ṣe wípé ká máa dákọ pé sẹ̀mí yà sẹ̀mí, ká máa dákọ rẹ̀ sí oríkèé ara kan tí bá ń dùn wá. Eléyìí kò ní ìpìlẹ̀ kankan nínú Ìsìláàmù, ó sì tako ìlànà al-Qur'an al-Karim, ó tako ìlànà sunnah nabi sallallahu alayhi wa sallam. Pàápàá jùlọ àwọn èèyàn tí wọ́n ń ṣe eléyìí, ìwà yìí ò gbé wọn kúrò lórí tí Ìsìláàmù gbé kalẹ̀ gangan nípa pé tí àárẹ̀ bá ń ṣe wá, torí kí ara kan bá ń dùn wá, ká lọ wá ìwòsàn àbí ká ka àwọn àyàtò rúkọ́yà ànábì sallallahu alaihi wasallam náà. Táwọn ìbá wá bá fún àyà rúkọ́yà, yóò ní Allahumma, ìrẹ́ Olúwa mi, adhibil ba'sa, bá wa mú ìlera kúrò, washfi, bá wa fún níwòsàn, anta ṣáàfì. Orúkọ Allah ti ṣe ṣáàfì ìlànà bí fi máa ń bẹ Ọlọ́run pé ishfi ya ṣáàfì. Tọ́gbọ́n Rahman láfẹ́ mú, ya Rahman irhamni, ya Ghafur igifirili, rẹ̀bálá foríjìn foríjìn mi, rẹ̀bọ ní kẹ̀kẹ́ mi. Ìlànà tí Islam gbé kalẹ̀ rèé, kìí ṣe ìlànà ká máa lọ àwọn ìmọ̀ sáyẹ́ǹsì mọ orúkọ Ọlọ́run láti máa fi ṣèwòsàn tí ó bá ti ìlànà Islam mu. Níbi láti dá dúró fún ti òní, a tún máa pàdé tó bá di ìdánilẹ́kọ̀ọ́ mi. Wa naqulu assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.